Òrùka ajé o, ajé òrùka. Òrùka ajé o, ajé òrùka. Òrùka ajé o, ajé òrùka. Ṣíbọ̀ì rọra ṣe o, ibi àbíyí òkè a lè bá bẹ̀ yọ. Rọra, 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 ìgbà lè gbá ọ dànù kó rọra. Agbára káká la fi ń wọ́wọ́ láyé. Òrùka ajé, òrùka ajé, ajé òrùka, òrùka ajé o, ajé òrùka, òrùka ajé, ajé òrùka, òrùka ajé o, ajé òrùka ajé o, ajé òrùka, òrùka ajé o, ajé òrùka, òrùka ajé o, ajé òrùka, òrùka ajé o, ajé òrùka.
Ọjọ́ tó máa lè bá múlẹ̀ nírántí. Ọjọ́ tí wọ́n bá dálẹ̀, omi àtẹlẹyìn ẹja wọn ni. Ajé máa ń bọ̀ lọ́dọ̀ mi.
Ta ni ẹ kó ní tàn wọlé? Ah, Samuel, báwo ni ọkọ mi?
Látàárọ̀ tí mo ti ń dúró díẹ̀.
Má bínú sí, má bínú sí. The traffic was so terrible. In fact, tiẹ̀ náà dẹ̀ mo ṣe o. Gbà, that's 50K. So tí bá tún make a small change next week, I'll call you. Eh?
Samuel ló máa ṣe. Ó ṣe ojú òní tiẹ̀. Wo iṣẹ́ tó ń ṣe yìí kò ní dìṣẹ́ mọ́ ẹ lọ́wọ́. Wàá máa rí lérà, wàá máa rí létà. Lágbára Ọlọ́run ò ní táwọ́ náà.
Àmín Jésù, àmín.
O ṣe ọkọ mi.
Ẹ ṣe gan. Always a gentleman.
Hug mommy now.
You know what?
Eh?
A ti máa dúró dè wá.
Go take care, ṣùgbọ́n take care of yourself. All right then.
Mommy can take care.
Yeah.
All right, máa pè é.
Okay, bye then. O ṣe. O ṣe tó fi Samuel kí ọmọ yìí o.
Ajé, òrùka ajé, òrùka ajé, òrùka ajé.
Ẹ mọ́ dalẹ̀ ooo, ẹ mọ́ dalẹ̀, ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹ mọ́ dalẹ̀ ooo. Njọ́ eégún dalẹ̀ ńlá ṣọ́ká lójú eégún. Òòjọ́ Èkó ló ti dalẹ̀ ní tíṣù lórí èèpẹ̀. Ìjọ aláàmú ti dalẹ̀ ní ti ń lérí ìwòsàn yìí, ìwòsàn yìí, ìwòsàn yìí kájí ètí ìrísọ. Ají nígboro, arìn nígboro, òjí ní kùtùkùtù fómi ìgboro bájú, òjí ní kùtùkùtù fómi ìgboro ṣiṣẹ́. Ẹ mọ̀ gboro ní sáré gọ̀lọ́ńtọ́ gọ̀lọ́ńtọ́. Ẹ wo ẹ̀yin ọmọdé yìí, kí ní ti ń bẹ lọ́wọ́ yín yìí, ẹ jù ẹnu kẹrùn ṣàmùṣàmù. Ẹ jù kẹrùn ẹrún lẹ́nu. Ẹ jù ẹ jù ẹ jù yóò sì bẹ̀rẹ̀ òsì mọ́. Ẹrún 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 ẹrún. Ǹjẹ́ ẹ mọ tẹ́ ń ṣe lónìí? Ẹ ń mulẹ̀. Òjò ọmọdé bá mulẹ̀ ní mọ̀ o, kò ní mọjọ́ tí ó dalẹ̀. Ẹ wá mọ̀ dalẹ̀ ara yín o. Ẹ mọ̀ ṣera yín lèké. Ẹ sì mọ̀ ṣera yín lọ́dàlẹ̀. N tó bá jẹ́ dúdú ẹjẹ́ ó jẹ́ dúdú. N tó bá jẹ́ pupa ẹjẹ́ ó jẹ́ pupa. Èyí tó bá sì jẹ́ funfun ẹjẹ́ ó jẹ́ funfun nẹ́nẹ́. Kò ní dúdú ó pe dúdú, kò ní pupa ó pe pupa, káláyìnrìn ó sì pàyìnrìn. Ju gbogbo ẹ̀ lọ, ẹ rí mọdébìnrin kìí ṣe obìnrin mọ́ o, ó ti di ọkùnrin.
Èèyàn bá fojú di gbọ́dọ̀ ó gbé, oṣó ó gbé, àjẹ́ ó gbé, afẹ́fẹ́ ó sì kàláṣọ lọ. Ẹ mọ́ dalẹ̀ rẹ o, bó bá ti rí ni ẹ wí fúnra yín, kẹ́sì mọ́ fojú di. N tó bá ti pa láṣẹ fún yín lẹ gbọ́dọ̀ mọ tẹ̀lé. Ẹ gbà bẹ́ẹ̀ gbọ́. Ó dọ́kàn yín àbí kò dọ́kàn yín? Èké ti ké, àbá sì ti bà, ó ti dègún, ó ti dàṣẹ. Èyí tí mo wí lónìí ó ti dọ̀rọ̀ gbó. Ọ̀rọ̀ ṣẹ́, ọ̀rọ̀ ṣé wọ ìwọ̀n ìwọ́lẹ̀.
Òrùka ajé, ajé òrùka. Òrùka ajé, ajé òrùka. Ọ̀rọ̀ owó kan pa. Ọ̀rọ̀ ajé kan pa ẹ̀. Wájúwájú láti wọ́wọ́. Òrùka ajé. Òrùka ajé, òrùka. Òrùka ajé,
Èmi bá mi o.
òrùka ajé o, ajé òrùka.
Yé
Òrùka ajé o, ajé òrùka.
èmi bá mi. Èmi bá mi o.
Òrùka ajé o, ajé òrùka. Òrùka ajé o, ajé òrùka. Ṣíbọ̀ rọra ṣe o, ibi abámi òkè, a lè bá bẹ̀ yọ. Rọra, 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 ìgbà lè bá ọ dànù bó rọra. Agbára káká la fi wọ́wọ́ láyé. Òrùka ajé, òrùka ajé, ajé òrùka. Òrùka ajé o, ajé òrùka. Òrùka ajé, ajé òrùka. Òrùka ajé o, ajé òrùka ajé o, ajé òrùka. Òrùka ajé o, ajé òrùka. Òrùka ajé o, ajé òrùka. Òrùka ajé o, ajé òrùka.
Ọjọ́ tó máa ń lè bá múlẹ̀ ìrántí. Ọjọ́ tí wọ́n bá dálẹ̀, omi àtẹlẹ ìrẹ̀jà wọn ni. Ajé máa ń bọ̀ lọ́dọ̀ mi. Ajé wa bá mi gbé. Ẹni ajé wáyé ẹni ọlọ́lá. Ẹni ajé wáyé ẹni. Agbára kàkà ńlá dẹ̀ fi ń wáyé. Ajé òye bá agbára wa o. Ajé fúnra ẹni wọlé tẹ̀lé.
Kí ló ń ṣẹlẹ̀ gan? Kí lè léyìí? Ṣùgbọ́n ẹ̀pà ilé àbò ogun olórí. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ o. Adìyẹ ńlá àgùn ara ẹ̀ ló jẹ́ àmọ́. Àkọ́ṣe là ń ṣe náà. Táwa ti bá tiẹ̀ máa jura wọn lọ, kò yẹ kó pọ̀ jù náà. Kí ọkọ̀ máa gba mẹ́jọ káwa máa gba mẹ́rin mẹ́rin. Ó ti ń pọ̀ jù o.
Olórí, òótọ́ ọ̀rọ̀ lọ̀gẹ̀dẹ̀ sọ. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Tá a bá kọ̀ dákẹ́ máa rò bóyá ayọ̀dẹ̀ ni, a kì í ṣọ̀dẹ̀ náà. Kí ló dé tá a bá lọ sójú ogun kò sẹ́jọ́ ń gbà yẹn? Tá a bá dé tó yẹ ká pín owó bá ń ba ṣì, tó bá tẹ̀ máa jura wọn lọ kò yẹ kó pọ̀ náà. Àwọn tí ń pọ̀ jù. Stop ṣe bẹ́ẹ̀ náà.
Ẹ̀yin boys, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ èbù rẹ̀. Ọ̀rọ̀ bàbá làwa tẹ̀lé, ó ti yé yín, wọ́n ní ká má bára wa jà, ká dẹ̀ fọ̀wọ̀ fólórí, ó ti yé yín, ẹ jẹ èbù rẹ̀ kẹ́ ló bẹ́ẹ̀. Olórí ti gbọ́ nǹkan tá a sọ, á adjust.
Ẹ wá ìlú ẹ jìbìrẹ́. Ìjọ kan sùúrù máa ṣe rẹ o. Ìlú kó gbòòṣì jẹ o.
Mo máa jẹ èbù rẹ̀ náà ni.
Wọ́n á jọ rò owó ni ó yẹ ká kó lẹ́nu owó òṣè bá bínú ni o. Àgbà bẹ́ẹ̀.
Ajé òye bá agbára wa o. Ajé fúnra ẹni wọlé tẹ̀lé. Yọ àwàlẹ̀ mi. Ajé òkú òkúkú lùsọ̀.
Òrùka ajé o, Ajé òrùka, òrùka ajé o, ajé òrùka, òrùka ajé o, ajé òrùka.
Hi, sweetie.
Hello Samuel, ṣó wà okay?
Báwo ni school?
Ẹ̀hẹ́n Samuel, báwo ni ọ̀rọ̀ owó ta jìjọ sọ yẹn? Mo mọ̀ pé àní pẹ́ bẹ̀rẹ̀ exam.
Ah, baby, ó mọ nǹkan tó wá fún má bínú sí mi. Ẹ má bínú sí mi. Ṣùgbọ́n pé mo promise ẹ lówó yẹn. Ẹ but presently ìgboro rẹ́rìn-ín. Ká ní ìgboro rẹ́rìn-ín sí mi, màá ṣáà mú wá. Ìwọ ṣáà feel me time. Next week, màá mú wá.
Mo ti gbọ́. Mo mọ̀ pé wọ́n ló promise mi. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má jẹ́ kó ju next week lọ. Torí tó bá fi lè ju next week lọ báyìí, màá ní problem ní school ni. Okay, alright. Ọlọ́run á pèsè fún ẹ o. Jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Alright, love you.
Love you so much. Love you.
Mọ́ráyọ̀, jọ̀ọ́ torí Ọlọ́run, kí ló máa ń ṣe ẹ náà? Ẹ́ kí ni problem ẹ? Kí ni ìṣòro ẹ tó jẹ́ wípé tó bá fẹ́ lo anything báyìí, àfi kó ṣẹ̀ṣẹ̀ máa pélé yín? Anything àtọ̀ tó bá fẹ́ rà ladies wears gan, wá ṣẹ̀ṣẹ̀ máa pélé ni. Even handout. Àdẹ̀bá ẹ sọ títí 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 ó fà á kékọ́rí, ó lẹ́nu wá nù. Kí ló ń ṣe ẹ náà? Ah, èmi Stella, èmi láyé mi tí n bá fẹ́ lo anything at all, máa command ẹ ni. Ibi tí mo jókòó sí náà ti máa gbé wá bá mi. Àwa ń sọ fún ẹ bóyá fáìn tó ń ṣòṣì tó bá yà wá jára ẹ òṣì.
Èwo ni gbọ̀ràn mi délẹ́rù? Àbí kí ni problem wèrè yìí gan? Ó ṣe wá jẹ́ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló fẹ́ kú sí. Ah ah.
Ọ̀rẹ́ fún mi glass ẹ̀.
Bá ń gbé báàgì yẹn.
Disturb me jàre.
Ṣó ti gbọ̀n?
Mo mú sí lọ.
Orí makeup lẹ́yìn girls ṣì wà. Ẹ wo time ni.
Rose, ṣé bíbí tá máa wà dọ́là nìyẹn? Èmi feel pé kò need ká rush now.
Èmi mọ̀ pé bẹ́ẹ̀ la máa wà dárọ̀ la, but ibẹ̀ jìnnà, ó yẹ ká tètè dé bẹ́ẹ̀.
Ẹ má worry, àti fẹ́ ṣetán.
Ẹ má bínú o, ṣé àwọn náà ń bá wa lọ ni?
Yes now.
At last, ẹ̀yin náà padà wake up. Ìyẹn náà wà òkè bó ẹ tètè ṣe kíá, ẹ ṣe kíá náà.
Rose, farabalẹ̀, kí ni gbogbo wèrè yìí gan?
How do I look?
Again.
Yes. Ẹ jẹ́ káwọn mú mi wá.
Rosimi.
Boy. Mo wà okay. Mo wà. Ah, ẹ̀yin girls, ẹ dìde kí ṣe boy now. Ṣé boy, ó rí wípé ẹja tuntun ni mo kó wá fún ẹ.
Olùpa mi. Ilé tí léwu. Ẹlẹ́lẹ̀. Èyí wà lọ ní òsín nǹkan. Bébì mi, jẹ́ ẹ̀rí ẹ̀. Yébà. Yébà. Sexy. Ọmọ sexy.
Angelique Kidjo lọmọ.
Iṣẹ́ tó yí gbogbo. Ó fẹ́ clumps síbẹ̀. Ọmọ lọ́wọ́ yẹn o. Ẹ ṣe sùúrù náà, ẹ̀yin méjèèjì ẹ sọ.
Ló ṣe ẹ?
No.
Ọwọ́ mi gé ẹ jẹ.
No, no.
Wọ́n fara burúkú bá mi. Lẹ́yìn èmi máa ń ṣèyàn bí ẹlẹ́kùnkùn tó lọ àti sẹ́yìn àti ìjà. Rósì, ṣọ́rọ́ wọn tí mò ń wò yìí, ó dàbí pé òun gangan lolúwa ní fi ṣe.
Ṣìbọ̀, ìwọ náà ló ní má sọ méjì lọ́rọ̀ rárá. Mo Ráyọ̀, ẹni tẹ́jọ́ máa wà mójú lélẹ̀.
Àjèrè.
Ní kí ni?
Mo mí pátánà ẹ̀.
Ah, ṣé ìyá wèrè? So gbogbo bẹ́ẹ̀ bá sọ pé gbowó ńlá gbowó ńlá tẹ̀ ṣe lélẹ́yìí. Èmi, obìnrin sóbìnrin, àbóbìnrin kọ́ mò ń wájú mi.
Yes! Kí ló ṣe ẹ́?
Well, kò sí problem, but as for me, I'm not in for this rubbish. I can't do it. Please, ẹ kó ṣì lọ, ẹ kó ṣì dànù.
Ó fẹ́ máa lè lọ ni. Kò sẹ́bi púpọ̀ lọ́wọ́ tiẹ̀. Rósì ni, Rósì ló jẹ́ kọ́pọ̀lọ́ burúkú máa ṣẹ́gìrì sí mi lára. Òun á jẹ́ ìyá yẹn tó ṣe.
Má bínú sí mi.
Kì má bínú. Fún tó ra ṣẹlẹ̀ yẹn, tó dẹ̀ mọ̀ pé kanjú ti wà lára ẹ̀ tèmi àbí àbó mọ̀, ó rí.
Okay.
Òrùka
Èyí pọ̀ jù o.
ajé òrùka, òrùka ajé o, ajé òrùka, òrùka ajé o, ajé òrùka, òrùka ajé o, ajé òrùka.
Young lady, it seems you're tired. Where are you going?
Mi lọ́nà bíbá yẹn.
Oh, okay. Wọlé kí n fún ẹ ní ride.
Ẹ ṣé sà.
Òkà ajé, òkà ajé o.
Yeah. No, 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 come on. Yeah, kí ló sọ orúkọ yẹn náà?
Mo ráyè orúkọ.
Oh, Murayo. Má bínú, mo gbàgbé lánàá. Yeah, ṣó sùn dáadáa?
Ah, mo sùn dáadáa. In fact, gan mo need láti pa AC inú yàrá mi gbà tó dùn.
Oh, I see. Ó pọ̀ jù fún ẹ. Okay. Ẹ ṣo máa like láti jẹ anything kó wọ kitchen mi lọ.
Ah, no, mo wà okay.
Ó wà okay, yìí ló ti ń sọ látàlẹ́ àná tí bá béèrè anything, ó wà okay. Ẹ ṣọ́ ó wà okay. Ní àtọ́lé kò ṣì jáde jù sí. It's alright, it's okay. Now, ṣé mo lè béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ ṣá? Ibi tí mo ti rí ẹ lánàá ní time tí mo rí ẹ yẹn, I mean, kí ló gbé ẹ débẹ̀?
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ sà.
Sọ díẹ̀ tó bá tiẹ̀ lè sọ gbogbo ẹ̀, I mean,
Ṣeré sà. Ojú owó iléèwé mi ló pa mí. Then àwọn ọ̀rẹ́ mi náà máa mú mi jáde. Wípé tí n bá ti débẹ̀, pé màá rí times two owó school mi yẹn san. Then for the first time tí màá bá wọn jáde náà lélẹ̀, torí mi kì í bá wọn jáde irú ẹ̀ tẹ́lẹ̀. Àmọ́ nígbà tí mo wá débẹ̀, kàyéfì ńlá ló jẹ́ fún mi nǹkan tí mo rí ń bẹ̀.
kàyéfì. Sọ.
Ah, ọ̀rọ̀ tó wà ńbẹ̀ ni pé lóòótọ́ mo mọ̀ pé rules làwọn ọ̀rẹ́ mi ń ṣe and wọ́n ti máa fi ń lọ̀ mí tẹ́lẹ̀, mo ní mi ò ṣe ni. Àmọ́ nígbà tí mi wà ní alternative, mo wá ní kí n tẹ̀lé wọn. But to my surprise, nígbà tí mo débẹ̀, obìnrin bíi tèmi wọ́n lèmi àtẹ̀jọ́ máa lájọṣepọ̀. Ah, èmi dẹ̀ rí gẹ́gẹ́ bí ẹ̀gbin ńlá, nǹkan tó rí pé Ọlọ́run lòdì sí ni. Bí mo ṣe bínú kúrò ńbẹ̀ nìyẹn. Àmọ́ nígbà tí màá fi jáde, ilẹ̀ ti ṣú and ibẹ̀ yẹn dẹ̀ jìnnà sí títì.
Anyway, òótọ́ ló sọ. Look, let me tell you something. Sórí ìbáṣepọ̀ láàárín ọkùnrin àti obìnrin tẹ̀yìn ọmọ school pé láàrísítò, Ọlọ́run lòdì sí yẹn gan-an. Ká má ti wàá sọ obìnrin sóbìnrin. Orí ẹ̀ pé fún nǹkan tó ṣe.
That was a very wise decision you've taken. Okay? Jẹ́ kí n nígbàgbọ́ wípé bí mo ṣe rí ẹ, tèmi àti ẹ pàdé, ó ní nǹkan tó lọ́n fẹ́ jẹ́ kí èmi àti ẹjọ́ ṣe papọ̀ ni. You understand? But mo fẹ́ kó promise mi ní kinní kan pé o ò ní ever tẹ̀lé àwọn ọ̀rẹ́ yẹn jáde mọ́. Yálà wọ́n fẹ́ gbé lọ sọ́dọ̀ ọkùnrin ní àbóbìnrin, o ò ní tẹ̀lé wọn jáde mọ́.
Mo promise mi láéláyé mi ìjẹ́ ṣe mọ́. Mi ì tiẹ̀ ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀. First time mi náà lélẹ̀.
Very good. Èmi àti ẹ á sọ̀rọ̀ better tó bá yá. But for a start, let me just give you something. You know, for school, owó tó ń wà. Okay, you can have this.
Ẹ ṣé gan sir.
Come on, no, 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 Jídé. Yeah, jẹ́ kí n mú kọ́kọ́rọ́ mọ́tò mi, kí n lọ drop ẹ̀. Màá dẹ̀ máa sọ̀rọ̀ lọ. Okay?
Mo ráyọ̀ àbí mo ró ṣàbí kí ló porúkọ ara ẹ̀? Kí ni gbogbo rádaràda ìwà pálapàla tó wù lánàá yẹn náà? Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn o ò rírú ẹ̀rí ni? Àbí níṣe lo ò gbọ́rú ẹ̀rí? Kó ṣàlàyé fún mi. Ṣé o ti gbàgbé wípé ilé ayé ta wà yìí, you use what you have to get what you want ní? Àwọn leaders ń ṣe anything láti fi make owó ni. Ó wá ń ṣe orí burúkú, ah, ó fẹ́ bà business jẹ́ fún wa. Ẹ̀yin ọ̀rẹ́ mi, tí o bá ń ṣe ọpẹ́lọpẹ́ Rose tó bail wa out, kéyìí ò bá má bà business jẹ́ fún wa ni. Anyway, ṣó fẹ́ gbọ́? Èmi Stella, mo ti pinnu lọ́kàn ara mi kí ìyá máa jẹ ẹ́ báyìí, kódà kó máa mu gàrí, kó má rí ṣúgà fi mu, kò sí nǹkan náà tó lè pa èmi àti ẹ̀ pọ̀ mọ́. As in, ìjáde ni o, èmi àti ẹ̀ ò lè jíjọ jáde mọ́.
Stella, Stella, fígẹ̀ yìí sílẹ̀ náà. Torí mo bóyá ṣe máa ń wà tó máa gbógun ti ayé rẹ̀. Yọ̀rọ̀ sí wọn ló ń sunkún fún apò òrówó school san ta ní ká help ẹ̀. Àbúrò ẹ̀ bá mọ̀ ni olórí burúkú boyfriend ẹ̀ tó ń pè kiri I love you àṣegbájọ́ kìíní àná ṣe bó sì náà pápá bora. Yes now, àwa ní ká help ẹ̀, ó wá fẹ́ bà business jẹ́ fún wa. Ọlọ́run ní gbà fún un onírànú.
Anyway, Morayo, this is money, as in 40K ló wà ń bẹ̀, kò ń ṣe pépà owó náà, 40K. Ibi tó ti ṣe orí burúkú kúrò lánàá, ibẹ̀ láti gba eléyìí o. Ibi tó ti ṣe wèrè lánàá, ká ní pé o dúró nẹ ẹ ṣé tí ìwọ náà bá gba eléyìí, kò ní tán, kò ní tán díẹ̀ díẹ̀ bá wò. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ká tán gbogbo ìṣòro tó pè ní ìṣòro yẹn á tán nínú ayé ẹ̀. Bọ̀ nígbà tó ṣe orí burúkú ńkọ́, tó ṣe wèrè, sórí gbà.
Ẹ wo ewu ẹ̀yin ladies, ẹ fi lady yìí lẹ̀ náà, ẹ fi girl yìí lẹ̀ pẹ̀lú gbogbo ẹjọ́ tẹ̀ ń rò látàárọ̀ sí i, kò kú sí tó dá yín lóhùn bẹ́ẹ̀. Ẹ tẹ pọ́ọ̀sì lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣé mo kó tó dùn èmi jù? Ṣebí tó bá yẹ pé mo wà nílé lánàá, ṣebí àjọba ka owó yìí sí i ni? Owó lẹ gbà tó pọ̀ lọ́wọ́ yìí. Ah, ẹ wo, ẹ tẹ pọ́ọ̀sì lórí ọ̀rọ̀ ẹ, jẹ́ ká dìde ká wá nǹkan ṣe lọ, ká lọ sí kíláàsì jàre.
Eré ló rò pọ̀ ń ṣe mí tó lọ.
Kò tẹ́lẹ̀ Moscow.
Báwo ni?
Fine.
A máa rí ẹ̀kẹ́ ṣé ò sí?
Mọ́mì wa, ẹ pẹ́ fún wa mà.
Àmín.
Ẹ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́. Tí sọmọ ẹ bá wá jiná fún yín láti jẹ mà, mọ́mì kò ní kóró lẹ́nu yàn.
Ah, àmín o, Olódùmarè.
Náà mọ́mì, ọ̀rọ̀ Mọ́ráyọ̀ ló gbé mi wá mà.
Ṣé jalè?
Àmọ́ kò sí jà. Ó kàn jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ mà, tí bá pe Mọ́ráyọ̀ lórí fóònù, kò ń fẹ́ bá mi sọ̀rọ̀. And the only thing tí mo kàn observe ni pé ó béèrè owó kan lọ́wọ́ mi. Àmọ́ mi ò rówó yẹn fún ma pẹ̀lú àlàyé. Ẹ ṣàmọ̀ iṣẹ́ tí mo ń ṣe mọ́ mi wá.
Ah ah, ó ń talé, ó ń ralé.
Bẹ́ẹ̀ ni mà. So àwọn ilé ta ti rent àti àwọn ta ti tà yẹn, àròwó gbà. Mo dẹ̀ explain fún Mọ́ráyọ̀ mà, àmọ́ kò fẹ́ listen sí mi. Ìyẹn mo wá ní kí n wá sọ fún yín mà pé bóyá tẹ bá bá sọ̀rọ̀, bóyá at least á lè change sí mi.
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Samuel, ó ní bínú ni o. Lóòótọ́ ni Mọ́ráyọ̀ ní ìdí owó yẹn fún school ẹ̀. Èmi gan-an mo ti gbálé, mo ti gbàtà. Ìwọ̀nba tí mo rí mo ti kó fún. Mo ní ìwò tí ẹ̀ ṣe lọ san eléyìí ná. Owó àjọ tí mò ń dá, tí n bá gbà, màá tún fi nǹkan kan ṣẹ́wọ́ sí ẹ. Nǹkan tó ń ṣe ni, ìṣòro school yẹn lọ́wọ́ yìí ó ń fún ní headache. Nǹkan tó fà á tó ṣe ń hu irú ìwà bẹ́ẹ̀ yẹn sí ẹ nìyẹn. Kì í ṣe pé bóyá ó mọ̀ mọ̀ o. Ìwọ náà kúkú mọ̀ pé kò ń ṣọmọ bẹ́ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé tó bóyá òun bẹ̀rù pé bóyá ó ń ṣe bákan bákan. Ṣé bí èmi mo bí nǹkan? Ọ̀, bó ṣe ń wò mí, mi kì í mọkọ ọmọ kí n tún máa lé ọmọ o.
Ọlọ́run má jẹ́. Ìwọ ló ní Mọ́ráyọ̀, agbára Ọlọ́run màá sìn débi tẹ́rù ti ní báyìí.
Àmín, àmín.
Sórí client tó máa mówó wá tí wọn náà fi máa rí owó ná fún Mọ́ráyọ̀, Ọlọ́run á pèsè fún ẹ.
Àmín.
Má ṣe yọ̀nù ṣe báyìí.
Kí n relax.
Relax. Ìwọ ló ní nǹkan ẹ̀. Ṣé o pẹ́sẹ́ tó ń bẹ́ ẹ̀ dùn?
I'm so grateful, ma. I'm so grateful.
Kí ni kí n fi ṣe lálejò báyìí?
Ẹ wò ó mọ́mì, mi tẹ̀ ní appetite. Mi ní appetite.
Mọ́ráyọ̀, kí ló ń ṣe ẹ́? Láti ẹnujọ́ mẹ́ta mo ti ń notice ẹ̀. Ipò kan máa ń kájọ máa ṣe. Kí ló ṣe tó ń wà múdi? Kí ló ṣe ẹ́? Kí ló dé tó ń ronú? Ẹ́?
Láìdé, jókòó, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀. Mo ń gbọ́. Ọ̀rọ̀ life mi tiẹ̀ ti fẹ́ sú mi báyìí. Torí mi mọ bí mi fẹ́ sọ̀rọ̀ náà sí.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀ sí láìfẹ́?
Ó ní bọ̀bọ́ kan tí mò ń date nísìn. Akínọlá lorúkọ ẹ̀. He is so nice and caring. Tí bá béèrè nǹkan ẹyọ kan báyìí lọ́wọ́ ẹ̀, mẹ́wàá ló fi máa fún mi. Ìgbà míì gan kí n tó béèrè á ti ṣe fún mi. Ah, just like Samuel. Àná rẹ̀ mọ̀ pé àti wọ school mi kò ṣe ní Samuel. But nǹkan tó wá rú mi lójú nínú gbogbo ọ̀rọ̀ yẹn ni pé mi mọ̀ bóyá Samuel ní kí n mú ni àbí bóyá Akínọlá.
Ṣé torí ló ṣe wá ń ronú? Sórí nǹkan tá a ṣe máa ń sọ sometimes nìyẹn, wípé ìwọ girl o ò já rárá, o ò wake up. Ṣé torí ọ̀rọ̀ ọkùnrin méjì péré ló ṣe ń ronú báyìí? Wo ọ̀rẹ́, èyí tó bá pì ẹ́ nínú àwọn méjèèjì, òun ló máa bá lọ, òun ló dẹ̀ máa create time fún jù. Ṣó ti gbọ́? Ṣó mo yẹ ọkùnrin tèmi ń control ni? Tó dẹ̀ jẹ́ pé mò ń control wọn comfortably ni, tí schedule kan ò dẹ̀ dí kan lọ́wọ́. So o wá ń sọ, wo èyí tó bá ń ya pépà, tó ń ya pépà tó ń sanwó gidi, òun ló máa ní time fún. Òun dẹ̀ lèmi gan ní time fún. Ṣó ti gbọ́? Kò já, kó wake up, kò jẹ́ kó rí ẹ pé ṣé torí ẹ̀ ló ṣe wá ronú? Akọ́kù dànù, ṣé torí ọ̀rọ̀ ọkùnrin ló ṣe ń ronú? Ṣé o rò pé nítorí ọ̀rọ̀ gidi kan ni?
Mọ́ráyọ̀, sọ fún mi kí ni problem ẹ? Just tell me what your problem is. Ẹ̀yin ò gbọ́dọ̀ jó ìyá fífi sólóore. Èrò tètè dé, èrò tètè bọ̀, táàrẹ èrò ló ń bèrò sọ. Ìwọ ò mọ̀ pé ó ń ta ló ń ralé ni Samuel kó tó mú wá bá mi. Torí pé o béèrè owó kékeré lọ́wọ́ ẹ̀ kò rí fún ẹ, ó wá bẹ̀rẹ̀ sí ní misbehave. Ó ra yí ẹ lóde. Ìgbàgbé ṣe ẹ́, tí gbàgbé bá ṣe ẹ́ màá rán ẹ létí. Ó ti gbàgbé pé Samuel yìí ló ní dandandandandan gbọ̀n, ó gbọ́dọ̀ kàwé, ó gbọ́dọ̀ tẹ̀síwájú. Ó rántí pé odò tó bá gbàgbé orísun ẹ̀, ó máa gbẹ ni. Ó rántí. Wojú mi dáadáa. Mi kì í mọ́kọ́mọ́ kí n tún mà lé ọmọ o. Ah, láíláí. Odò òdì. Mi ń ṣerú ìyá bẹ́ẹ̀. Kí wá sọ fún ẹ o. Àti wo àtàwọn tẹ́jọ́ ń tọra yín kiri. Tí n bá rí anybody ní ẹnu ọ̀nà lé mi, ah, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ. Ó rọra. Kò rorí ẹ. Oníranù. Kí ló ń kà? Ah, wo.
Hi, mommy. Ẹ rà
Ó ti ẹ̀ dá. Ṣàlàáfíà ni.
Adúpẹ́ ma.
Ọ̀rọ̀ ẹ náà ni mo ṣe ń bá sọ. Kọ́lọ́run ọba kó jẹ́ kó gbọ́, kó tó ṣu ẹnu bí àkàṣù ẹ̀kọ́ ní ìranù.
Right. Now tell me, what exactly have I done to you? What's my offense? Kí ni mo ṣe fún ẹ? Kí ni ẹ̀ṣẹ̀ mi tó fi ṣe déédéé sí mi? Tell me.
Samuel, ṣé torí pé mi ò ṣe déédéé sí ẹ mọ́ ló wà ló fẹ́ jọ́ mi sún mọ́ mi?
Yes. Ta ni mi bá fẹjọ́ ẹ̀ sùn? Because òun sọ sí pé ẹ ṣé torí òṣèré tí mọ́lẹ̀ mi fẹjọ́ ẹ̀sùn mọ́ mi. Ta ni mi bá fẹjọ́ ẹ̀ sùn? Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ yẹn confuse me? Because o ń ṣe bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀, I mean, ó rú mi lójú gidi gan. I found it so painful, Mọ́ráyọ̀. Eh?
Mo feel pé wà educated enough láti lè understand. Torí kí n tó lọ kíláàsì láàárọ̀, tí bá tún dé school tó ń di ìrọ̀lẹ́ pátápátá kí n tó close. Tí bá tún délé màá tún ní mo fẹ́ rest díẹ̀. Òru tó yẹ kí n fi máa sùn gan mo fi ń kàwé ni. Ó wá ní pé mi ò ṣe déédéé sí ẹ mọ́, wá ló fi jọ́ mi sùn mọ́ mi.
Èmi ò mọ̀ pé Bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn, ṣùgbọ́n I even felt pé bóyá owó tó béèrè lọ́wọ́ mi tí mi dẹ̀ rí fún ẹ pẹ̀lú àlàyé ẹ ló jẹ́ kó change sí mi. Má bínú, má bínú sí mi, Mike. You know I love you so much. You know I love you so much. I love you. I care about you. Eh? But I don't care about you. I won't about you too. Má bínú, má bínú. I love you. It's my apology accepted.
Yeah.
Bóyá mò ń gbọ́.
So mọ́mì ní táwọn bá ti dé ibẹ̀ pé àwọn máa pè é.
Ọmọ mọ́mì ni ẹ, ó mọ̀ pé ó ti dàgbà ṣáà yìí ṣe bí ọmọ mọ́mì.
Àbí kí ni mo fẹ́ ṣe?
Kí ló fẹ́ ṣe?
Kí ló dé ò lè jẹ́ kó wọlé náà? Ẹ́
Ẹ má bínú.
Ẹ káàsán sá.
Ṣé wàá ókè yẹ?
Bẹ́ẹ̀ ni sá. Kí ló dé tẹ̀ wá fẹ́ wọlé?
Ẹ má bínú, ẹ má bínú.
Pẹ̀lú bá ṣe ti máa ń gbúròó yín, ó dùn wá pẹ́ ní wọlé o.
Mo kúkú ti ní kó wọlé, òun ló ní ojú ń kọ́ òun.
Ẹ má worry. Ṣé when next bá wá, máa wọnú hostel yín. Gbogbo nǹkan tẹ̀ ń jẹ, àjọ máa jẹ ni. Mo mọ̀ pé ẹ mọ̀ bẹ́ ṣe ń ṣe concoction pẹ̀lú ẹja Titus. Àjọ jẹ, ẹ má worry.
Anyway, ẹ ṣe gan-an sá, nítorí pé ọ̀rẹ́ mi ròyìn yín, ó fi tì í kú tọ́jú ẹ̀.
Ọlọ́run ló ń tọ́jú wa. Ọlọ́run ṣe.
Anyways, this is Laide, Tomi and Stella.
Oh, nice to meet you girls.
Yes, sir.
Ẹ ṣé kí n má parọ́, gbogbo yín pátápátá lẹ fine. Yeah, ẹ pẹ̀lẹ́, ẹ kọjú sí ìwé yín o. Ìwé ṣe pàtàkì, ó ṣe kókó. Ìwé làwa kàtà fi débi tá a dé yìí.
Okay, sir. A ti gbọ́. Akọni ká kí.
Akọni ká wá kí yín ni sá.
It's alright. Ẹ pẹ̀lẹ́.
Ó dà sá.
Ẹ wá, ẹ má ti lọ. Ẹ jẹ́ kí n fún yín ní owó rọ̀bà. No, máa fún yín ní tí, I mean, student life. Okay.
Ẹ ṣé sá.
Ah, ẹ ṣé sá, mo rà á.
Ẹ take care. Àwọn ọ̀rẹ́ yìí wọ́n ní. Ẹ máa bá yín kọ̀ fún ẹ̀, báwo ló ṣe fẹ́ ṣe?
Àwọn wo?
Ilẹ̀ àwọn bá yín jà. Aláì
Sàmà.
dàgbàsókè. Ojú mi, owó la fẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má hà mí, ẹ má hà mí. Whatever tẹ́ bá fẹ́, ẹ máa cooperate máa fún yín. Ó wà ní yàrá.
Má smart o.
Ọjọ́ tó máa lè bá múlẹ̀ nírántí. Ọjọ́ tí wọ́n bá dálẹ̀, omi àtẹlẹyìn ẹja wọn ni. Ajé máa ń bọ̀ lọ́dọ̀ mi.
Sisi.
Ajé wa bá mi wé. Ẹni ajé wọlé ẹni ọlọ́lá. Ẹni ajé wọlé ẹni. Agbára káká làdé fi wáyé. Ajé òye bá agbára wa o. Ajé fúnra ẹni wọlé dání. Yọ àwọlé mi. Ajé o. Yọ.
Òrùka ajé o, ajé òrùka, òrùka ajé o, ajé òrùka, òrùka ajé o, ajé òrùka, òrùka ajé o, ajé òrùka.
Máa bọ̀ lẹ́yìn lẹ́yìn.
Òkà ajé o.
Mummy mi ò ṣe ní wàhálà.
Ó ṣọ́.
Má worry.
Má tàbí pé. Ah, ẹ ra mọ́ mi.
Ah, ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́, ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́ mà. Yes ma. Ẹ ra wọn.
Ẹ jókòó, ẹ jókòó.
Ẹ ṣe ma.
Ẹ ǹlẹ́.
Yes.
Ẹ̀rùn mummy, Akínọlá tí mo ti máa ń ṣàlàyé fún yín lélẹ́yìí. Ẹ dẹ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidigidi gan tó ró try fún mi and ẹ bá mi máa gbàdúrà pé èṣù àtèèyàn kan máa yà wá, kọ́lọ́run má lè jẹ́ ká rí.
Ah, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín.
Yes ma.
Ẹ ṣé, ẹ kú ìtọ́jú o.
Yes ma, Ọlọ́run ló lọ́pẹ́ ma.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, Mr. Akínọlá. Irú iṣẹ́ wo lẹ ń ṣe?
Well, bí 3 years ago tí mo ṣe tán, tí mo serve tán, yeah, mo ní luck, mo ríṣẹ́ ní insurance company kan. Ibẹ̀ lọ́lọ́run ti ń gbàdúrà mi.
Ó dáa o. Ẹ á máa jó yín ṣe o.
Àmín, àmín ma.
Ọkọ ọba àdàbà ò ní ṣàyín lẹ́sẹ̀ o.
Àmín mọ́mì, àmín. Ẹ̀yin náà pẹ́ fún wa mà.
Ẹ kú àlejò.
Ẹ mọ́mì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú. Ẹ bá mi gba ilé ìyàtọ̀ owó àlejò náà.
Ẹ ṣé, ẹ má ṣe ìyọnu.
Mọ́mì, ẹ gba oúnjẹ ọmọ ni.
Bóyá tẹ bá wá next time, màá gbà, but for now ẹ má ṣe ìyọnu.
Mummy, ẹ gbà lọ́wọ́ ẹ̀.
Kí ni problem ẹ? Dá mi lóhùn. Ah ah, mo ní kéèyàn má ṣe ìyọnu, ó ní kí n gbà lọ́wọ́ ẹ̀. Ṣọ́mọ tó bá ṣe gbà kó rí bọ̀ mí lẹ́nu. Ẹ ṣé jàre.
Ìwọ má dáwọ́ lóhùn bínú. Owó màá lọ́wọ́ tọ́jú màá fún un.
Bíṣọ̀pù máa gbà.
Àwọn mi
Ó máa gbà gbà. Ìyẹn ló ṣe pàtàkì. Ó ti gbà kó má bínú sí mi, ìfẹ́ kó bínú sí mi.
kò sí problem.
Ṣíbọ̀, ìdí tí mo fi ránṣẹ́ sí ọ ni wípé iṣẹ́ tẹ́ ẹ bá ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ gbọ́dọ̀ tẹ̀jẹ́ ẹ lẹ̀.
Ẹ̀jẹ̀.
Kí mo wí?
Ẹni ká má tẹ̀jẹ̀ sílẹ̀.
Torí tẹ́ ẹ bá tẹ̀jẹ́ lẹ̀, ntí ó tẹ̀yìn ẹ̀ yọ, ó léwu o.
Kò béwu dé. A kàn sọ fáwọn ọmọ pé nǹkan máa ta ẹ̀jẹ̀ sílẹ̀, kán máa waste ẹ̀jẹ̀ lọ́tẹ̀ yìí. Kò sí pé.
Kẹ́ ẹ sì rí dájú wípé ẹ wá bọ èṣù ní kíákíá.
Iṣẹ́ ọ̀dàrà ń fara kí nìyẹn o. Ìyẹn náà kò sí wàhálà ń bẹ̀rẹ̀ wa. Ìgbà wo la lè ṣe yẹn náà?
Bó bá ti yéégún ó ti yọ́rẹ̀.
A níṣẹ́ ní Sátidé. Ayọ̀ àwa ṣe.
Ọ̀dà àbáwọn. Ta leléyìn kọ́ wọlé o? Ọ̀nàrẹ́bù, ọ̀nàrẹ́bù. Ah ah.
Bàbá.
Mo mọ̀ rí
Ẹ kẹsàn.
ọmọ tó jọ mẹ́ta.
Èmi á dẹ̀ máa rí mẹ́fà.
Excuse me. Sorry. Ó dàbẹ̀ ni pé àmọ́ra wa somewhere.
Akọ́dí ló máa jẹ́ yìí.
Makọ́dé. No.
Bóyá Adamawa ni.
Adamawa. Anyway, ìrìn tèmi ò jẹ́ mọ́ gbogbo bí tẹ́ ń darúkọ yìí.
Àwọn àdúgbò tèmi gbé nìyẹn, kò lè jẹ́ mi gbà yẹn. Àríra.
All right.
Ọ̀nàrẹ́bù.
Bàbá.
Ọmọ rìn. Ìrìn rẹ̀ yìí dára púpọ̀. Wo ẹrù ti wà ńlẹ̀ kí n lọ rí gbé wá.
Ṣe.
Omi àtàlẹ́yìn ìjà wọn ni. Ajé máa sọ. Ajé wa bá mi wé. Ẹni ajé máa ṣe ẹni ọlọ́lá. Ajé máa ṣe agbára
Ọmọ wo?
Ilẹ̀. Àwọn bá yín jà o. Aláì.
Sàmà.
Dàgbàsókè. Ojú mi. Owó la fẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má hà mí, ẹ má hà mí ni. Whatever ń tẹ́ bá fẹ́, Màá cooperate, máa fún yín. Ó wà ní yàrá. Ẹ̀hẹ́n. Bàbá, ọmọbìnrin tó kọjá yìí, mo ti mọ ibi tí mo ti mọ̀ ọ́.
Ṣé ọmọkùnrin tó mọ̀lẹ́ yìí
Ọkùnrin kọ́, àná ọmọbìnrin tó jáde tó lọ ń sìn láìpẹ́ yìí.
kì í ṣòbí ọkùnrin ni, torí iṣẹ́ ọkùnrin ní í ṣe.
Ṣé ọkùnrin ló ń ṣe? Ó ti wá yé mi dáadáa. Bàbá, ọmọbìnrin tó lọ yìí, ó wà nú àwọn èèyàn tí mo ní wọ́n wá ká mi mọ́lé tí wọ́n gba gbogbo nǹkan mi.
Gbàgà, irọ́ ni o.
Òótọ́ ni,
Ṣíbọ̀ yìí ń bẹ nínú wọn.
ó wà nú wọn, ó ti wá da báyìí. Ọlọ́pàá ni màá fi kó gbogbo wọn. Ok.
Ọ̀nàdébù ṣe sùúrù. Wọ́n ṣe bẹ́ẹ̀. Dákúndábọ̀ fi yèdè nù.
Ẹ torí kíni? Kí ló dé tẹ́ni má ṣe bẹ́ẹ̀?
Wò bí wọ́n ti jẹ́ lọ́dọ̀ tèmi, bẹ́ẹ̀ náà làwọn náà jẹ́ lọ́dọ̀ mi.
Bàbá, ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀. Ẹ ti gbàgbé ni, kì í ṣòwò tán ti ẹ̀gbẹ́ lọ́dọ̀ mi lọ́dún mi. Kì í ṣẹrù tán kó bí kì í ṣe òrùka ajé yẹn. Ẹ̀yin náà dẹ̀ lẹ ṣe fún mi, ẹni kò ṣeé ṣe lẹ́ẹ̀mejì. Ẹ wá ní má kó wọn.
Ọ̀dà tó bá jẹ́ pé tìlé yìí, fọkàn ara rẹ balẹ̀. Tó bá jẹ́ àwọn ṣíbọ̀ yìí o ni wọ́n wá ṣiṣẹ́ ńlé rẹ tí wọ́n kó gbogbo dúkìá rẹ pátá, tí wọ́n sì mórùka ajé, ó ti rórùka ajé, gbogbo dúkìá rẹ sì ti padà bọ̀ wá bọ̀.
Tẹ bá ti sọ bẹ́ẹ̀, àmọ́ ó dá mi lójú pé ó wà nú wọn, ara wọn ni. Àmọ́ tẹ bá ti promise mi wípé màá rí gbà, ó ti tán.
Ẹrù
Ó ti yé mi, ó yé mi mi ṣe máa lọ. Ẹ má gbàgbé o.
fọkànbalẹ̀, bí mo ti wíhùn gbogbo ẹ̀ ní ó padà wá.
Ok.
Dáyùn dá mi, ṣíbọ̀.
Ta ni yẹn? Akin. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mọ́mì nǹkan.
Kí ló ṣe ló wá owó ẹ ni?
No, kò sí problem, mo mọ̀ pé lẹ̀ ti ṣùgbọ́n mọ́mì nǹkan. Mọ́mì gangan ni mo fẹ́ rí.
Ta ni?
Mọ́mì, ẹ kalẹ́ mà.
Ọmọkùnrin yìí, ìwọ ni. Kí ló dé? Ṣé ó ń sẹrun mẹ́rin kíkọ́ kọ̀ọ̀kan pa ni? Sọ fún mi, ṣé ìfẹ́ lóru lóru ló ṣe pẹ̀lú ọmọ mi ni? Ọ̀rọ̀ igi ní ẹni. Ṣé ó wá gbọ́wọ́ ẹ ni?
Mo mọ̀ pé ó ti late mà, but mọ́mì, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀.
Báwo ni táwọn ará àdúgbò bá rí ẹ tó ń wọ bíbá, kí ni mo fẹ́ sọ?
Mọ́mì, nǹkan tó actually ṣẹlẹ̀ ni pé ṣé rí owó yìí wọ́n gbé fún mi ní ibi iṣẹ́ wa ni. Èmi mo wà in charge of cash. Ṣé mo a lè ti bọ́ sí weekend, mi ò lè gbé lọ sí bank. Ìdí nìyẹn tí mo ṣe ní kí n gbé wá síbáyìí kí n wá fi pamọ́. Tí bá gbé lọ sí ilé, wọ́n lè set me up. Even àwọn tájọ́ ń ṣiṣẹ́ lọ́fíìsì lè set me up. Ṣe ti understand mi ìdẹ̀ lẹ́lòmíì, ẹ̀yin nìkan làgbàlagbà tí mo mọ̀. Ìdí nìyẹn tí mo ṣe ní kí n gbé owó yìí sọ́dọ̀ yín, tó bá di àárọ̀ Monday tí bá ń lọ ibiṣẹ́, màá lè wá gbé, màá máa gbé lọ síbi iṣẹ́. Nǹkan tí mo wá drop ni.
Ẹ òótọ́ ló sọ, owó yẹn ò sèfù lọ́dọ̀ ẹ̀. Ó lè ṣe tiẹ̀ o, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, ó sèfù bí báyìí, ó yá gbé wá. Àmọ́ ṣá, ìrìn òru ò dá o, tètè wá máa lọlé, wá máa lọlé.
Yes, ma. Ẹ ṣé ma.
Olùkí o ṣe ti lọ. Ṣé wọ́n tún fẹ́ tẹ̀lé jìnnà ní? Ilé tí ṣú o.
Gbogbo ẹrù tẹ́ ẹ lọ rè kó nílé ọ̀nàrẹ́bù pátápátá á dà padà fún un.
Bàbá, ṣe mọ̀ pé ẹ kí n bá mi sọ̀rọ̀ kí n yẹ̀ wọ́n yín.
Bẹ́ẹ̀ ni,
Ẹ má bínú, èyí tẹ́ ẹ sọ yìí kò ní rí bẹ́ẹ̀.
kí ló dé?
Bó lẹ́yìn tí ń gbọ̀n wípé gúnjẹ̀bọ̀ tó tún ń pọ̀. Ibo lẹ ti gbọ́ rí bàbá pé olè ń kólé àtúndà padà? Tí gún bá ti jẹbọ ó jẹ sàrà ni, tákàlà bá dẹ̀ jòkù àjẹgbé.
Ó dáa náà. Tẹ́ ẹ bá wá wọlá tèmi, ẹ wọlá àwọn ọ̀rúnmọlẹ̀ kẹ́ ẹ dá gbogbo ẹrù náà padà.
Àfi káwọn orúmọlẹ̀ pákó ẹni bàbá, torí kò ní ṣeé ṣe wí.
Ṣíbọ̀ ṣíbọ̀, ṣé wípé kò lè ṣeé ṣe?
Kò jọ rárá.
Ọ̀dà kò burú.
Ṣó o rí tó bá jẹ́ wípé gbogbo ẹrù tẹ́ ẹ kó nílé rẹ̀ ẹ ní lè dá padà. Òrùka kan ń bẹ ń bẹ, òrùka ajé ni. Ẹ̀yin ò wá mórùkọ ọ̀hún wá fèmí, èmi ó sì fi lóhùn lọ́wọ́. Lọ́ba tán.
Ìyẹn gangan ni mi ní lè dá padà. Ẹgbọ́n tẹ́ pé òrùka ajé tani mo fàjẹ́. Ẹ wọ́n bàbá, tọ́rọ̀ mi bá wà mí ẹ̀ jẹ́ àsọ, tí ò bá sí, a jẹ́ pé èmi àti ìyá máa ríra jọ mi nìyẹn. Bàbá, orí yín náà.
Àbí ṣìbọ̀ ìtì gbàgbé ni láti wáyé olú kò ṣẹ̀yìn èmi kíní yìí. Ebí mi mo dá fáwọn fún mi bá ṣe kó fáwọn kò kò sí ṣòro.
Ta orí ẹ̀, ta orí ẹ̀. Battery last night mo wá yẹn bóyá ṣe gbogbo ni. I'm telling you.
Hello, Morayo. Ẹ mo rí ẹ ń sìn ní ibi mọ́tò tó bàjẹ́ yẹn, iwájú ẹ̀ ni mo park sí.
Okay. Okay. Eh, okay. Baby, please, 1 minute.
Yes, love. Go ahead. Go ahead.
Wow.
Kí ló ń ṣe báyìí?
Àwọn people yẹn fún mi lift ní àwọn wa nìkan.
Ṣínà, Ṣínà, ọkùnrin ló gbé lọ ẹ̀rọ.
Ìrọ̀ ọkùnrin tó kùnrin lọ.
Àlọ́kùnrin ní ṣé ẹ̀ tètè lójú ẹ̀. Ọkùnrin ló ń gbé lọ, ọkùnrin ló ń gbé lọ. Tọ́mà ni. Ọkùnrin ló ń gbé lọ, mi ìmọ̀ rí.
Ó mọ̀ rí.
Wàláì mi ìmọ̀ rí. Mi ìfojú kan rí. I don't know him.
Obìnrin ò máa lọ́rùn.
Yes, ta ni kó ń tàn wọlé? Wọlé wọlé. Ṣàlẹ̀. Kí ló dé?
Ẹjọ́ mo wáyé wá sùn. Ẹjọ́ mo wáyé wá sùn. Now, ṣe rántí Ṣínà tàbí ṣiṣẹ́, my bosom friend. Ẹ ní bílí pé èmi, Ṣínà àti Mọ́ráyọ̀ lọ jáde. Mọ́tò Ṣínà bá develop fault. Wọ́n á ní kí Ṣínà pull over sẹ́gbẹ̀ẹ́ kan títì. The next thing, within 1 to 2 minutes, mo notice a car kan. The silver báyìí nìkan ló kọjá lọ. Ó park síwájú. Within another minute, mo yà sọ súnmọ́ obìnrin yẹn. "Hello baby, excuse me." Ṣé mo with one open mind, one open mind, mommy, bá ní kí ó go ahead. The next thing, mommy, mo yà wọ́n dẹ̀ kọjá lọ. Ó dẹ̀ wọ́n mọ́tò yẹn, wọ́n dẹ̀ drive up just like that. Kò tiẹ̀ tíjú mi. Tó bá tiẹ̀ tíjú mi, ṣe dá tíjú Ṣínà ọ̀rẹ́ mi.
Ní sùúrù. Àwọn àti ń pariwo mọ́ mi, òun ẹ̀ lè.
Ẹ má bínú mọ́mì, ẹ má bínú mà, ẹ má bínú mà.
Ó ní wọ́n silver.
GS 300 Lexus, mommy, that's the colour. Silver.
Kókó Mọ́ráyọ̀ nìyẹn.
Mọ́mì, ṣé mo kọ́ tẹ̀ sọ ṣá?
Ṣé mo kórìí mi ti yí? Mi ì mọ nǹkan tí mo sọ jáde lẹ́nu.
Ẹ má bínú mà, ẹ má bínú mà. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, mọ́mì, kò fẹ́ náà, kò fẹ́ àtọ̀. Báyìí wọ́n sọ pé ọkọ ẹ̀ ní ẹ kí wá ní èmi Samuel, kí ni mí?
Actually, látìgbà tí mo ti dé, mo mọ̀ pé ọ̀rẹ́ Mọ́ráyọ̀ ni. Ọ̀rẹ́ Mọ́ráyọ̀ ni mo mọ̀ yín sí. Àti pé wá wá wá, kí nìkan náà? Èní ẹjọ́, ọ̀la ẹjọ́. Ṣé mo fẹ́ rojọ́ kú ni? No, let me tell you, Mọ́ráyọ̀ ń ṣe bíbí o. Kò ń ṣe bíbí rárá débi pé màmá ní à ẹni tó bá wù ú láti fẹ́ òun ló máa mú wá. Ní ibi táyé dẹ̀ lajú dé yìí, wọn ò fẹ́ ọkọ fọmọ mọ́. Ẹni tí Mọ́ráyọ̀ bá ti mú wá bá mi pé mọ́mì, ọkọ mi rèé, ọ̀rẹ́ mi rèé ní nígbà tiẹ̀. Bọ̀ sí nígbà tó mú ilé ìwé ó ní mọ́mì, ọkọ mi rèé. Mi ì dé mú kọ́mọ kí tó mà lé ọmọ. Ṣó ti gbọ́? Ó kí ọ̀rọ̀ wà nú ẹ̀ ni. Wọn ò kúkú bí sóni mẹ́ja. Tí ò bá wọ kí kálukú máa lọ́n lo ẹ̀ náà.
Ẹ ǹlẹ́ ẹ̀yin ọmọdé yìí, ẹ wo, ẹ mọ̀ yìí ó jẹ́yà lẹ́nu pé mo pè yín pè pàjáwìrì rárá. Gbogbo yín ṣàlẹ̀ mọ tí ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtọ́nọ́rẹ́bù. Ọ̀nọ́rẹ́bù lòun pọ̀lọ́pàá. Mo sì pé mo ọ̀rọ̀ mo tù ú, mo ní ọ̀gọ̀rọ̀ pọ̀lọ́pàá, ó sì lóhun ti gbọ́. Ǹjọ́ wá dáa kémi ó pàṣẹ fún ṣíbọ̀ ìtójó lórí tiyín wípé kó dórùka ayé ọ̀nọ́rẹ́bù padà, kó wí fún mi pé kò sọ́nà ń bẹ.
Bàbá, ṣé ní nǹkan tó yà mí lẹ́nu ni pé ládùúrú gbogbo ẹrù takú ní ẹnà rẹ́bù ordinary òrùka kí ṣíbọ̀ ẹ̀ má lè dá padà.
N ò mọ̀ pé wọ́n ló wí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ẹ wí fún un. Ẹni ṣíbọ̀ yìí ti gun gire kọjá ewé, ó ti jó dídí mọ̀lúù, ó ti dópin ẹran jíjẹ báyìí. Ọmọ náà là ń ránṣí náà. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, mo fẹ́ bẹ̀ yín iṣẹ́. Ẹ wá gbogbo ọ̀nà tórùka ajé ọ̀nàrẹ́bù ó fi tẹ̀ mí lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ti wá mórùka ọ̀hún tán, ẹ̀rí wípé mi gbọ́ lẹ́nu sí ibọ̀.
Ẹ bàbá, ọ̀rọ̀ tí ẹ sọ ti yé wa. A máa rò ó, àwọn nǹkan tí a lè ṣe sí.
Ṣé tí ẹ dì ní? Tí ò bá di wá ṣàgbọ́n nǹkan tí bàbá sọ. Bàbá jẹ́ kó yé wa pé ṣíbọ̀ ẹ̀ ó ti gungun ré kọjá ewé. Gbogbo gàlégàlé ẹ ti dópin. Bàbá, ẹ̀yin lẹ ká lọ́wọ́ kò. Ọdún yìí là ń tì. Ṣíbọ̀ ẹ ti pé ṣoṣo, ó sì dandan kó ìjà ṣoṣo.
Ọ̀gẹ̀dẹ̀ ní sùúrù. Ẹ bàbá, mi ò bá ní kí n bẹ̀ yín pé ká bá ṣìbọ̀ ìsọ̀rọ̀, tá a bá bá sọ̀rọ̀ ó máa gbọ́.
Kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Èmi fúnra lára mi, mo ti bi àwọn irúnmọlẹ̀ léèrè ọ̀rọ̀. Wọ́n sì ní yé mi wípé ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà fún ṣíbọ̀ yìí ní kẹ́mi ò bọ́ lára rẹ̀. Kì í ṣe pé n ò lè dáṣẹ́ òun jẹ́ fúnra mi, ṣùgbọ́n wù mí láti inú mi, inú fẹ́ dọ̀ mí. Mo fi gbé sí ọ̀hún lé lọ́wọ́, kẹ́sì jẹ́ṣẹ́ náà fún mi bí iṣẹ́.
Ọjọ́ tó bá lè ọjọ́ tí wọ́n bá dálẹ̀, omi àtẹlẹ́yìn ẹja wọn ni. Ajé máa bọ̀ lọ́dọ̀ mi.
So while you're here in my arms, let's take the close to the night like we're gonna die young. We're gonna die young. Die young. We're gonna die young.
Lẹ́sẹ̀ àwọn ilé tán wọlé bí wèrè. Ìṣòro ayé yín.
Akínọlá kọ́ yìí. Dìde alákọ̀wé ìdọ̀bálẹ̀. How are you? You are welcome. You are welcome. Please sit down, sit down, sit down. Jókòó.
Fine, thank you.
Báwo ni iṣẹ́?
A dúpẹ́ fọ́lọ́run, ṣé wà dáadáa.
You looking good.
Ah, ẹ ṣé mọ́mì, thank you.
Ṣé òun ìyẹn ọmọ mi lẹ́ẹ̀kan náà?
Ah, no, no, no.
Ṣé bó ṣe wà yẹn? Ẹyin lójú mi ni o. Ẹgbà ẹ̀ ọwọ́ mi nìkan ló wà. Gbogbo tó bá ṣe fún ẹ ṣáà sọ fún mi.
Mo ti ẹ̀ṣẹ̀ bí wa.
Kẹ̀dẹ̀ máa wo mo ṣẹ̀ṣẹ̀ sí ẹ̀gúsí tán ni. Ẹran ọ̀gbẹ́ wà bẹ́ẹ̀.
Àwọn ẹja dúdú kíká ńláńlá yẹn tẹ́gùsí ti wọ inú ẹ̀, ó wà ń bẹ̀. Kí ló máa wá fi jẹ? Iyán wà, àmàlà wà, sẹ̀mó wà, ẹ̀bà wà, fùfú wà, wheat wà. Èwo ló fẹ́ ń bẹ̀?
Ẹ wo mọ́mì, màá jẹun. Màá jẹ semovita.
Sẹ̀mó, mo dé tán. Kí ló ń jókòó ṣe?
Ẹ ṣé mọ́mì.
Mo ráyọ̀, owó kọ́ nífẹ̀ẹ́ o, gbogbo ohun tó ń yẹ kọ́ ní wúrà, ṣùgbọ́n mo ráyọ̀, owó kọ́ nífẹ̀ẹ́ o, gbogbo ohun tó ń lọ yẹn kọ́ ní wúrà, ṣùgbọ́n.
Samuel, orí ìrònú iná ló ṣe wà. Ọjọ́ túraká kò má fi ìrònú ṣe rẹ̀ léṣe. Àti pé mo fẹ́ kó gbà pé bí Ọlọ́run ṣe kọ ìrìn àjò wa tí Mọ́ráyọ̀ nìyẹn o.
Ṣínà, kí n gbàgbé just like that.
Of course, ìwà obìnrin lórí yẹn. Pàápàá jùlọ, Yorùbá ní ìyàwó burúkú ṣe fẹ́, àna burúkú ni ò ṣe ní o. Tó bá tiẹ̀ padà fẹ́ Mọ́ráyọ̀ ọ̀hún, tó bá hùwà burúkú, kò lè lálàfi sùn. Nígbà tó jẹ́ pé ìyá ẹ̀gàn kò mọ wa kò tán. Kò ṣe ẹ̀rọ kò dẹ̀ gbàgbé every disappointment is a blessing. Kò yẹ kó gbàgbé pátápátá nípa ọ̀rọ̀ Mọ́ráyọ̀ ọ̀nà Mọ́ráyọ̀, kò yẹ wà múdì. Ṣó yẹ?
Tí bá máa jẹ́ ọ.
Wọ́n ń iṣẹ́ irú ẹ̀ fi tọmọ jẹ. Ah! Inú mà jiyàn o.
Ṣé èṣù ni?
Ara ló máa sán pa yín pẹ̀lú oṣù tẹ́ ń pariwo yìí. Wá! Tí kì í bá ṣe pé MJ ta mí lólobó, ẹ ṣe máa waste mi nìyẹn. Ẹ bá má bà wọn wá rárá, torí èmi gan tẹ wá bá akọ mo wà bí ìbọn. Ẹ wá gbọ́, ṣẹlẹ́yìn àti bàbá òṣì tó rán yín iṣẹ́ kò yẹ kẹ́ gbáyé rárá kọ̀ọ̀rọ̀ ọ̀run ní yàrá yín.
Ẹ jọ̀ọ́ olórí olórí.
Èmi ò sí bẹ́ẹ̀. Tó bá yá àwọn tó ní àwọn akókùn ilẹ̀.
Ọ̀dọ́ torí Ọlọ́run, baby, má bínú.
Kí ló tẹ́wá pọ̀ tó bẹ́ẹ̀?
Wò ó, má dáhùn girls yẹn lóhun ní kàtìkàtì ni wọ́n kàn sọ ọ̀rọ̀ kan fún mi ni.
Kí lẹ̀ ń fà?
Wọ́n ní pé kí n sọ fún ẹ pé kò yá wa mọ́tò ká lè gbé jáde torí ìkan lára ń ṣe birthday lẹ́nu.
Ah. Ẹ kí ni ìwọ wá rí sí?
Mo sọ fún wọn pé kò possible ni.
Kí ló dé?
Báwo la yẹ máa gba mọ́tò ń di ẹ̀, kí ni kí wọ́n gbé lọlé?
Ṣé ìwọ fẹ́? Tí ìwọ bá fẹ́, màá fún yín ní mọ́tò yẹn.
Ah, thank you, baby. Thank you so much.
Yeah, just for you, you know. Kò sí nǹkan tí mo lè fún ẹ. O gba mọ́tò ń dì mí, kò sí nǹkan tó lè gbà nídìí mi. You are my girlfriend. So kí ló mean? Ṣorí ó dàbí pé ó sọ pé o lè wa mọ́tò náà.
Ah, yes, now.
Okay, fine. Wàá tẹ̀lé mi délé ńsìn. Wàá drop mi, wàá máa gbé mọ́tò bọ̀. Tó bá dé dọ̀là tẹ bá dé, wàá pè mí, màá wá gbé mọ́tò mi.
Okay, kò sí problem. Okay.
Just to make you happy. I'm sure you're happy about that. Yeah.
Yeah, no.
Though she's whining like I come down like a short it, short it, short it. From the
Shorty, shorty,
shorty, She's fine like I From the Jones like I be. You never seen her before, but you never seen the way that she want it. You never seen her never down low, spin up like a turntable and so her dress. I know you wanna know how she goes down low when the rhythm take control. I know you wanna know what she got me dropped in the lingo. That's what the single. I wanna I want I just want to know. I just want to know. She's fine like I from the Jones like I be. I'm a I'm a I'm a I'm a hard, but I'm a bad man too. Anywhere you go, I'ma go there too. No matter what you do, I'ma do it too. Anything I buy, I go buy for two. 'Cause I want you, when I want you. Make it feel like the 1 cent two. Face like you wanna put it like from the Jones like I be Indiana.
Owó kọ́ níṣẹ́ o, gbogbo ohun tó yẹ gbà owó. Mo ráyọ̀, owó kọ́ níṣẹ́ o, gbogbo ohun tó
Stop now! Stop there!
Ògèdè pẹ́, aṣiwèrè.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Òre ti fẹ́, aṣiwèrè.
Ẹ jọ ṣáà lè rí particular mọ́tò yìí.
Pàṣọ ọ̀dàlẹ̀. Àṣìṣe kò sí ẹ̀mí ṣùgbọ́n.
Mo bá òun ní sọ̀rọ̀ bá. Ẹ jọ̀ọ́ sẹ́, ẹ má bínú. Boyfriend mi ló yá ní mọ́tò lọ party mi sá.
Driver license yẹn náà.
Sà, mi ní driver's license.
O ò ní driver license. Ó dẹ̀ wá mọ́tò. Ó yá, ẹ bọ́lẹ̀. Everybody yá. Ó yá yá. Ẹ máa wọ báyìí. Officer. Sir. Search mọ́tò yìí fún mi.
Okay, sir.
Ace. Officer. Ó yá, search bẹ́ẹ̀ fún mi jọ. Ta ló drive ni? Ó yá, wá lọ ṣí bùtù yẹn fún mi.
Kété onígbà lájẹ ó gbàgbé.
Kò sí nǹkan tó ń bẹ̀rẹ̀.
Ó gbàgbé gbogbo.
Ẹ ta ló ní ẹrù eléyìí nínú yín?
Ọkọ ẹ̀ ló ní mọ́tò, ọkọ ẹ̀ ní, ọkọ ẹ̀ ló ní mọ́tò, ọkọ ẹ̀ ló ní mọ́tò.
Ẹ̀jẹ̀ ló yá wa.
Mo gbé, mo gbé, mo gbé.
Oya, oya, bàbá yìí.
Sẹ́ríkà.
Yes, sir.
Yes, sir.
Officer Bufu.
Sir.
Join us.
Okay, sir.
Ògédógó, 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 ọ̀rọ̀ tí bá ń fi ọlọ́kọ̀wé ìgbé ẹkún níbi kékeré tótó. Ìṣọ́ra tìtì, ìṣọ́ra tìtì, ìṣọ́ra tìtì. Àwọn yóò, àwọn yóò, àwọn yànwọ̀nyàn tí di ara rẹ̀.
Bọ́lá ṣe bí láyé ọyá mo pè ọ́ nítorí fún mi láyọ̀ ọmọ Àbẹ̀bí.
Agbára káká ajé agbára wa o.
Mo ní kú pa lórí, ó ní kú ọ̀pá lórí pé irọ́ ni mò ń pa. Mọ́lákàlàmàgbò yọ gẹ̀gẹ̀ lọ́rùn, mọ́lákàlàmàgbò yọ gẹ̀gẹ̀ lọ́rùn, ó nírọ́ ni.
Ajé o.
Mọ́lágbá rẹ̀ ó rí òwò lórí ṣaṣara, ó ní kò sí ń tọ́jọ́. Àwọn yan bá ọba wa ń bẹ lóko kó dé o, bá ọba ń bẹ lódò kó bọ̀, bá ọba ń lànà tẹ́ẹ́tẹ́ ntolúfẹ́ bọ̀, ṣúre tètè kọ́ ọwọ́ gbóhùn àwo lẹ́nu mi. Aṣú kété pé, arọ̀ kété pé, àṣẹ ńlá mo tọrọ, àṣẹ ńlá tí ń bẹ lẹ́nu ká kó mọ̀ bọ̀ lẹ́nu mi lẹ́nu. Èyí tí ń bẹ lẹ́nu ẹ̀ mo ní kó mọ̀ bọ̀ lẹ́nu mi lónìí. Àṣẹ tí ń bẹ lẹ́nu olólàájú mo ní kó ṣúre tètè kó mọ̀ bọ̀ lẹ́nu mi lónìí. Afẹ́fẹ́ ńlá tí ń gbé nínú òkúta ńlá ṣọlá, ọyẹ ṣúre tètè gbogbo ibi tó lú fún mi láyọ̀ ọmọ Àbẹ̀bí bá wà tó pera rẹ ní síbọ̀ì. Ayin o ti kọ́ rorò rù báyìí, ó sì di dandan kó orí ìjà roro. Ẹ̀yin tó lọ yé o, mo ní ẹgbàá. Olúfúnmiláyọ̀ ọmọ Àbẹ̀bí, òun sùn lọ́wọ́ ni, òun rìn lọ́wọ́ ni, òun jẹ ni, òun mu ni. Mo ní ẹ̀yin tó láyé, mo ní ẹgbàá. Olúfúnmiláyọ̀ o, ò tún gbọdọ̀ sùn lórí èpè yìí mọ́. Ó ti dòkú lónìí o, ó de ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, bẹ́ẹ̀ náà ló dàgùtàn jẹ́mọ̀jẹ́mọ̀, kò tún bára ayé ṣe mọ́, ó dèrò ọ̀run. Ẹ̀yin tó láyé, mo ní ẹgbàá.
Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín pé a rí ẹni tó ní mọ́tò yẹn. Torí tó bá yẹ pé a ọ̀rẹ́ tó ní mọ́tò yẹn ni, gbogbo yín pátá lè máa fojú balẹ̀ ẹjọ́. Yes. Torí pé àwọn òbí yín wọ́n á rán yín léèwé, wọ́n á ná owó iyebíye lé yín lórí pé kẹ́ lè jẹ́ èèyàn, kẹ́ lè dèèyàn àtàtà lọ́jọ́ ọ̀la. Tẹ wá ń ṣe rádaràda káàkiri, tẹ́ ń ṣe ranù kiri. Mo sọ̀rọ̀ fún yín gan-an. Yá, mo sọ̀rọ̀ fún yín gan-an. Ṣùgbọ́n ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín. Ẹ kọ́pra. Sá. Ẹ rìlíìsì àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí kí Mọ́ráyọ̀ ṣì wà mí kó bá mi mú ọkọ ẹ̀ wá nínú sẹ́ẹ̀lì. Move!
Madam, sir.
And you, I'm very sorry for you. Mo sorry for you. Ọ̀gbẹ́ni Akínládé. Ìyàwó ẹ̀ ní gbogbo ẹjọ́ tó rò pátá lọ́nà tó pamọ́ òun pé òun àti màmá òun làwọn bẹ́ẹ̀ ń jà.
Ọlọ́pàá, mi ò fìgbà kan sọ fún yín pé a jọ ń jalè láíláí. Èmi àti wọn ò lè jọ jalè, kò possible. Bó ṣe wà yẹn, wọn àti ìyá ẹ̀, èmi máa ń kó nǹkan sí wọn lọ́wọ́ ni. Gbogbo nǹkan tí mo ń lò pátápátá, ìbọn mi ni o, gbogbo ẹrù tí bá jí, àwọn owó, everything tí bá kó, ọ̀dọ̀ wọn ni mò ń kó sí.
Ah! Ọlọ́pàá, ẹ má dánú, irọ́ ló ń pa mọ́ mi.
Shut up!
Ẹ káṣẹ̀ wá ní pé bóyá àwọn lòún kó bọ̀ sí lọ́dọ̀, tóun kó gbogbo ẹrù tó bá jí tóun kó sí wọn lọ́dọ̀. Wọ́n ní òun tí ì jẹ́wọ́ àwọn tẹ́jọ́ ń ṣe operation.
Bí mo ṣe wà yìí, one man battalion ni mí. Ṣé yẹn ń sìn? One man business ni mò ń ṣe, mi ò ń ṣe joint business rárá. Èmi nìkan ni màá dá operate.
Gbọ́ nǹkan tó sọ lẹ́nu. Ṣé ẹ tẹ̀ máa ń fi kí bóyá àwọn ọlọ́pàá wọn lọ́pọlọ ni? Báwo ló ṣe máa sọ wípé ìwọ nìkan ló ń dá operate tó fi pé yẹn possible?
Ọlọ́pàá, kò possible.
Ọjọ́ tó máa ń lè bá múlẹ̀ nírántí. Ọjọ́ tí wọ́n bá dálẹ̀, omi àtẹlẹ yẹn já wọ́n mi. Ajé máa ń bọ̀ lọ́dọ̀ mi. Ajé wa bá mi wé. Ẹni ajé wáyé ẹni ọlọ́lá.
Ẹni ajé wà ní ẹ̀ẹ́dẹ́. Agbára kàkà ńlá dẹ̀ fi wáyé. Ajé òye bá agbára wa o. Ajé fúnra ẹ̀ ní wọlé dání. Yọ àwa lẹ́mi. Ajé òkú mo kúkú lùzọ́.
Òrùka ajé o, ajé òrùka, òrùka ajé o, ajé òrùka, òrùka ajé o, ajé òrùka, òrùka ajé o, ajé òrùka.
Ẹ lé wọlé bá. Bọ̀dà mi mọ̀ pé yìí. Bọ̀dà mi mọ̀ pé yìí. Bọ̀dà mi mọ̀ pé mọ̀ máa bá. Bọ̀dà mi mọ̀ pé yìí o. Yé.
Súnmọ́ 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 wọ́ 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 wọ́. Forí kan forí kan forí kan.
Mo ti fún mo ti forí kan.
Ẹ wá owó tó gbàdá.
Mo ti forí kan.
Mo bá kí bẹ́ẹ̀ wà ní mọ́tò. Ó wà ní mọ́tò. Ó wà ní mọ́tò. Máa wọ orí ẹ̀ dànù. Mo ṣeré o. Bá gbójú sókè, òkú nìyẹn o. Ikú ni tó bá gbójú sókè. Gbójú sílẹ̀. Bá gbójú sókè o. Ikú ni tó bá gbójú sókè. Ikú dànù nìyẹn. Mo ṣe o. Mo ṣe o.
Ìwọ lájẹsẹ̀ kú.
Ó ṣe máa operate tèmi nìyẹn o. Mo operate based on information ni. Láti get information mi, màá dẹ̀ lọ, màá dẹ̀ click ní ṣìtàrí àfi bọ́lọ̀ ṣe ní yẹn máa mú mi.
Corporal, dáhùn méjì pa ṣiṣẹ́ nìyẹn. Ẹ sì máa bá wa dúró.
Ta ni ẹ? Kó ní káwọn wọlé o.
Ẹ káàsán láti Village Police Station.
Ọlọ́pàá.
A ní ìyọ̀ǹda láti yẹ ilé yín wò fínífíní. Ìwé ìyọ̀ǹda wa lélẹ̀.
Search warrant.
Bẹ́ẹ̀ni. Please, you, oya, lọ báyìí. Oya, madam, oya, ìtẹ̀lé wọn. Oya, lọ báyìí.
Ọ̀gá, mi ò rẹ́ ní tì ń bẹ̀.
Yes. Nínú bíbá yóò rí nǹkan bẹ́ẹ̀.
Kò sí nǹkan kan bẹ̀.
Ó dẹ̀ ṣọ́.
Very sure.
Ọ̀gá, nǹkan tí mo rí rèé o.
Ìbọn àtowó. Madam, kí lè lè ṣe jẹ́?
Ọ̀gá ọlọ́pàá, ṣe rẹ́rù tẹ̀ ń wò yìí, àlàyé wà lórí ẹ̀. Ọkọ ọmọ mi ló máa ń gbé owó wá fún mi every weekend. Á lóun ò lè lọ sí bank. Tó bá ti ń lọ bíṣẹ́ láàárọ̀ Monday, á wá gbé. Bó ṣe ń gbé wá nìyẹn, kò ṣẹ̀ṣẹ̀ ń gbé wá. Mi ìmọ̀ eléyìí, ṣé trust tí mo ní sí kò jẹ́ kí n ṣàjẹ́.
Ẹ madam, ṣe rí gbogbo àlàyé tẹ́ ṣe fún wa pátápátá náà làwọn náà ti gbọ́. Ẹ try kẹ́yìn náà gbọ́ àlàyé tiwa. Ẹ kàn máa tẹ̀lé wa dé police station, ẹ lè ṣe gbogbo àlàyé yìí fún wọn.
Lẹ́yìn gbogbo àlàyé
Ó yá yá gbé ẹgbẹ́ yá.
Ẹ̀yin tó yẹ ká rí gẹ́gẹ́ bí abiyamọ tòótọ́, Ẹ wá sọ̀rọ̀ ara yín di ẹni yẹpẹrẹ nítorí àti jẹ, torí àti mu, torí owó. Ẹ̀yin náà wò lọ́dún káàpọ̀. Ẹ̀yin tó yẹ pé nítorí ẹ kẹ́ ẹ máa tọ́ ọmọ yín ní ọ̀nà tó máa tọ̀ tó bá dọjọ́ ọ̀la kó bá lè wúlò fún yín fún ara yín. Ẹ wá sọ̀rọ̀ ayé yẹpẹrẹ torí àtijọ́ àti mu. Ẹ nígbà tí ẹ̀yin àtọmọ yín tẹ́ bá fojú balẹ̀ ẹjọ́, ẹjọ́ tó bá dá fún yín bẹ́ẹ̀ ẹ máa ràn. Bẹ́ẹ̀ ni. Ẹ kọ́pra mú wọn lọ sínú sẹ́ẹ̀lì.
Mo kí ẹ kú ìjókòó. Ẹ ní agbára Ọlọ́run, ànírú ànírú ìpèjáyà báyìí mọ́. Lórí ọ̀rọ̀ ìyá Mọ́ráyọ̀ ni mo pè é sí o. Èmi ò ní fẹ́ ká káwọ́ gbéra báyìí ká máa wò. Bó jẹ́ kí àwọn ẹbí ká dá owó jọ, ká gbowó fún lọ́ọ̀yà, kí lọ́ọ̀yà kó mọ bí ó ṣe bá wa gbà kúrò ní àgọ́ ọlọ́pàá.
Ẹ wo olórí ẹbí, bí èmi ṣe wà yìí o, èmi ò ní owó lọ́yà kankan lọ́wọ́ o. Owó tèmi ní, owó tèmi àtàwọn ọmọ tèmi tá a fi jẹun, òun lèmi ní o.
Ẹ má ṣe hà òótọ́ lọmọbìnrin yìí wí. Nígbà tí ìyá Mọ́ráyọ̀ àtàwọn ọmọ ẹ̀ ń gbádùn ọmọkùnrin, kò sílé ẹnì kankan tó yà o. Àbí ẹ̀ mọ ẹ̀sùn tó fi kàn ni? Ẹ̀sùn ìyá àsàlẹ̀ àwọn olè mà ní. Ẹ̀sùn tó jẹ́ pé ó bà orúkọ ẹbí wa jẹ́ pátápátá mà ní.
Ẹ wo olórí ẹbí, àmọ́ tèmi fẹ́ fún yín lélẹ́yìí o, ẹ jáwọ́ lórí ọ̀rọ̀ yìí o. Bí bẹ́ẹ̀ bá kọ́, tí ẹ bá sọ pé fẹ́ lọ wo ìyá Mọ́ráyọ̀ pọ̀ ẹni station, wọ́n máa gbá yín papọ̀ mọ́ lọ́ọ̀ ni.
I reject it in Jesus' mighty name. N ò ní farúgbó ara ṣẹ̀wọ̀n.
Èmi náà tiẹ̀ kọ́kọ́ ṣàmì àdúrà tẹ̀ ṣe, kò sẹ́ni tó máa ṣẹ̀wọ̀n ní gbogbo alágbára Ọlọ́run. Ẹ jẹ́ kí ìyá Mọ́ráyọ̀ jìyà ẹ̀ṣẹ̀. Tá bá dijú báyìí, tá bá tún máa là padà, ó ti lọ sẹ́wọ̀n, ó ti dé.
Ẹ̀wọ̀n. Ṣé ẹ rí ntẹ̀mí kàn rí ni pé ara alẹ́ ni ó mọ̀ lámòdì, wèrè lára àtà ó pé o. Èyí ò ní fi ń wò pé ká má káwọ́ gbéra. Bẹ́ẹ̀ ṣe wá fẹ́ dájú bí ọ̀sẹ̀ yìí kò fi taratara dùn mímí nú o. Ọ̀dà.
Ọ̀dà àwọn odi kò burú, àwọn olówó kankan tá a máa dá o, àwa ń lọ.
MJMD, ẹ sì kú ọ̀rọ̀ èèyàn, ẹ kú ara fẹ́ra kù.
Ẹ wo bàbá, ẹ̀rù bà mí gan o. Kí ọkọ dédé sùn kó má jí mọ́, ayé yìí gan le o.
Ẹ bákọ́ni tí ikú nu, ikú akọni ló kù, kélédò dẹ́yìn tó kù sí.
Ẹ wò, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a jọ sọ lórí fóònù, ẹ kíní yẹn lélẹ̀. Àbó nǹkan ni. Nǹkan.
MJ, òrùka ajé ni. MJ, orí rẹ ò wá ní burú.
Àṣẹ, àṣẹ bá mi.
Ẹyin ìgbà ńlọmọ aráyé pa, wọn ò ní pa ọ́.
Àṣẹ, àṣẹ bá mi.
Ò ní rí ìbínú ayé rárá.
Àṣẹ bá mi.
Ẹ̀fọ́ tẹ̀tẹ̀ ńlọmọ aráyé jẹ, wọn ò gbúdọ̀ jẹ dágunró. Bó o bá ti ń ta báyìí ní ó mọ ọdún.
Àṣẹ bá mi.
Ayún re, àbọ̀ re, bí ó ti mọ jẹ́ fún ọ nu.
Àṣẹ bá mi. Àṣẹ bá mi.
Sórí fẹ́lẹ̀ ìtọ́ wa ṣe yìí o, olórí ńlá kan tí ń ṣe ọ́. Bẹ́ẹ̀mi bá ti ń gbọ́ ko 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 báyìí lẹ́nu ọ̀nà mi nífẹ̀rẹ̀ mọ́júmọ́ ọ̀la, ìwọ ni kó o jí mi.
Pé kí n wá rí yín.
Bẹ́ẹ̀ ni, mo lẹ́bùn tí n ó fún ọ. Mọ́ relé.
Ẹ ṣé gan, máa wá.
Ìní níta ni ó mú wa tí ń ṣe lágídí. Ìbáṣepọ̀ ti mú lẹ́rọ̀ ni. Ìbámọ̀ ti rí kúre kàntán.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mọ̀pá gbọ́ ẹ̀yin méjèèjì kò lọ, kí ni ń ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ mọ̀ pé bí mo bá wà kóòtù, a gbọ́dọ̀ gbé fóònù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ bó wà níbi tẹ́ ẹ lọ.
Olórí ẹbí, ọ̀hún ò dáa o.
Wàgà.
Ìyá Mọ́ráyọ̀ àtọmọ ẹ̀, ẹ̀wọ̀n ọdún méje méje náà dá fún wọn.
Orí mi o.
Ṣé wàá lórí burúkú ọmọkùnrin tó dá wàhálà ilẹ̀, ẹ̀wọ̀n gbére náà fún un. Àṣé kìí ṣolè nìkan ló ń jà. Ó ń pààyàn o.
Wọ́n tún fi ẹ̀sùn apààyàn kàn án. Tẹ́ bá wá rí gbogbo àwọn tí wọ́n kà pé ó ti pa tẹ́jẹ̀ ẹ̀ wà lọ́rùn ẹ̀ báyìí, kò ló ń kà á.
Olórí ẹbí, mo kàn ní wọ́n jábọ̀ fún yín ni. Àdúrà wa ni pé kí wọ́n lọ rí kán bọ̀ rí, kán dẹ̀ bá wa láyọ̀ àtàlàáfíà.
Kò tó rò ó, bó ṣe yan tiẹ̀ nìyẹn. Ó dàbọ̀ o.
Olórí ẹbí.
Ìyá Mọ́ráyọ̀, ìyá àtọmọ ẹ̀wọ̀n ọdún méje méje yé, wọ́n wá ní wọ́n lọ rí wọ́n bọ̀ rí láì rìnrìn àjò lọ́nà Ìbàdàn.
Òrùka ajé o, ajé òrùka, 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 òrùka ajé o, ajé òrùka. Ajé òrùka, òrùka ajé o, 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 ajé òrùka.